Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ tí ọ̀sẹ̀ yìí. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba, Ọlọ́run tó fi àánú rẹ̀ dá wa sí, Ọlọ́run tó ń gba ìjà wa jà, Ọlọ́run tí ò jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ ká kúrò lórí wa, Ọlọ́run tí ó jẹ́ kí a máa rí àánú gbà ní ìgbà gbogbo. Ẹ jẹ́ á lọ kọrin sí i. Ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ̀gá bàbá o, ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nìsàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nìsàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. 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 Nawọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Nawọ́ agbára kí o yanjú ìṣòro mi. Nawọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ó yá sọ bẹ́ẹ̀. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Nawọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Nawọ́ agbára kí o yanjú ìṣòro mi. Nawọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ó kẹ́ẹ̀kan sí i. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. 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 Nawọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Nawọ́ agbára kí o yanjú ìṣòro mi. Nawọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ó ń bẹ lọ́dọ̀ rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ó ń bẹ lọ́dọ̀ rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ó ń bẹ lọ́dọ̀ rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Nawọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Nawọ́ agbára kí o yanjú ìṣòro mi. Nawọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Mo ní kí ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ní àṣálẹ́ yìí, à ń ṣiṣẹ́ lórí àdúrà tí mo pè ní àdúrà ìtúsílẹ̀ fún ìdílé, èyí táwọn olóyìnbó ń pè ní family deliverance. Àdúrà ìtúsílẹ̀ fún ìdílé. Àdúrà yìí ṣe pàtàkì, màá fẹ́ ká fi gbogbo ara wa sínú àdúrà yìí. Ọlọ́run fẹ́ walẹ̀ jìn lọ sínú ìdílé tá a ti jáde. Lálẹ́ ó fẹ́ nawọ́ àtúnṣe àwọn ogun tí a fara kó nínú ìdílé tá a ti wá, àwọn ogun tí a jogún bá lọ́wọ́ àwọn òbí wa, àwọn ogun àfijọ́, àwọn ogun àbíjọ, àwọn ogun àjọtán. Lálẹ́ yìí, Ọlọ́run máa bí irú ogun bẹ́ẹ̀ ṣubú nínú ayé rẹ̀. Ṣàmì dáadáa, Ọlọ́run máa bí ogun náà ṣubú nínú ayé rẹ̀. Àdúrà ìtúsílẹ̀ fún ìdílé. Ó ṣeé ṣe kó jẹ́ apá kìíní àdúrà yìí ní àwa yìí, torí mo lè má ní àkókò tó láti ṣiṣẹ́ lórí gbogbo ẹ̀ lálẹ́ yìí. Eléyìí ló máa jẹ́ apá kìíní àdúrà ìtúsílẹ̀ fún ìdílé, family deliverance part 1. Ẹ jẹ́ ká lọ pàdé nínú ìwé àwọn ọba orí 21. Ìwé àwọn ọba orí 21, First Kings chapter 21. Mo máa kà á láti ẹsẹ̀ 27. First Kings chapter 21 from verse 27. Ó sì ṣe nígbà tí Áhábù gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì ń gbà àwẹ̀, ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀, ó sì ń lọ jẹ́. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Èlíjà ará Tísbì wá wípé, ìwọ rí bí Áhábù ti rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, nítorí tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, èmi kì yóò mú ibi náà wá lé ọjọ́ rẹ̀, lé ọjọ́ ọmọ rẹ̀ lé èmi ò mú ibi náà wá sí orí ilé rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní nítorí pé Áhábù rẹ ara rẹ̀ sílẹ̀, Olúwa sọ pé nítorí pé ó rẹ ara rẹ̀ sílẹ̀ yẹn o, ibi tí òun Olúwa ti pinnu lé ọjọ́ rẹ̀ kò ní ṣẹlẹ̀ nígbà tí ẹ̀ mọ́, lọ́jọ́ àwọn ọmọ rẹ̀, lórí àwọn ọmọ rẹ̀ ní ibi náà yóò sì wá. Arákùnrin tí à ń sọ yìí, Áhábù jẹ́ ọba, ọba olókìkí ni, ọba ni Áhábù jẹ́ ní Ísírẹ́lì. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, Áhábù rí ọgbà àjàrà Nábótì. Ó dẹ̀ pé Nábótì pé òun kó fún un ní ọgbà àjàrà. Nábótì sì wí pé òun ò lè fún un ní ọgbà àjàrà tí òun jogún lọ́wọ́ àwọn baba ńlá òun. Ó lóun ò lè fi ogún àwọn bàbá rẹ̀ fún. Inú Áhábù sì bàjẹ́. Ó dẹ̀ padà lọ sílé. Nígbà tí Jésébélì aya rẹ̀ rí, Jésébélì ara rẹ̀ rí, Jésébélì rí pé inú rẹ̀ ò dùn. Kí ló ń ṣe ẹ́? Ó ní arákùnrin yẹn ò fún mi ní ọgbà àjàrà rẹ̀. Ká má fọ̀rọ̀ gùn ṣá. Jésébélì ṣekú pa arákùnrin Nábótì, wọ́n sì gba ọgbà àjàrà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa wá tọ̀ wòlíì Èlíjà wá ará Tísbì. Ó ní lọ sọ fún Áhábù, lọ pàdé Áhábù. Áhábù tó wà ní Samaria, ó wà ní ọgbà àjàrà Nábótì lọ́wọ́lọ́wọ́. Ó lọ gbà á láti jogún ọgbà yẹn torí wọ́n ti pa Nábótì. Tó bá wá débẹ̀, sọ fún Áhábù ọba, wí fún pé báyìí ni Olúwa wí, ṣebí ìwọ ti pa, ó ti jogún pẹ̀lú. Báyìí ni kò dẹ̀ wí fún pé níbi tí ajá ti gbé láẹ̀jẹ̀ Nábótì ni àwọn ajá máa láẹ̀jẹ̀ tiẹ̀ náà. Bó ṣe sọ bẹ́ẹ̀ fún ní Áhábù tán, Áhábù wa ní, ṣó tiẹ̀ rí mi Èlíjà? Orí mi, ọ̀tá mi ni ọ́. Wòlíì yẹn dá lóhùn pé mo rí ọ, ìwọ ó ti ara rẹ ṣìṣe láti pàṣẹ obìnrin, ó lọ ṣe búburú níwájú Ọlọ́run. Olúwa ní kí n sọ fún ẹ, ó ní òun yóò mú ibi wá sórí rẹ, ó ní òun yóò ké ìran rẹ kúrò, òun yóò ké ìran rẹ kúrò. Ó ní gbogbo àwọn ọmọdékùnrin àti ọmọdébìnrin lòun á ké kúrò ní Ísírẹ́lì nítorí tiẹ̀. Ó lóun á ṣe ilé rẹ̀ bí ilé Jeroboamu ọmọ Nebati àti bí ilé Básámù. Oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ yìí ni wòlíì Èlíjà lọ sọ fún. Ó ní kì í ṣe wọ nìkan o, ní ti Jésébẹ́lì aya rẹ̀ pẹ̀lú, àwọn ajá máa jẹ Jésébẹ́lì nínú yàrá Jésírẹ́lì. Tabawa rẹ ẹnikẹ́ni tó kù nínú ìdílé Áhábù, ó ní àwọn ajá máa jẹ wọ́n pẹ̀lú.
Ó lẹ́ni tó bá kú nínú oko, ẹni tó kú nínú ìgbẹ́, ẹni tó kú nínú oko, ó náwọn ẹyẹ ojú ọ̀run ló máa jẹ́. Ó ní wá wò ó pé kò sẹ́ni tó ti ṣerú búburú yìí nílùú Ísírẹ́lì tí Áhábù ṣe àtiwọ́ àtìyàwó rẹ̀. Ó ní ìríra gidi lẹ́ṣẹ̀ o. Nígbà tí Áhábù wá gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí àti gbogbo ègún t'Olúwa wá pè sórí rẹ̀, Bíbélì wípé nígbà tí Áhábù gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó fa aṣọ rẹ̀ ya. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ, ó ní fa ọkàn rẹ̀ ya, kì í ṣe aṣọ rẹ̀. Nígbà tó Ọlọ́run wá rí pé ronúpìwàdà, Ọlọ́run tún wá dá wòlíì yẹn padà. Ó rí pé genuine repentance lélẹ́yìí. Ẹ ó ní padà lọ sọ fún pé ibi tèmi sọ pé mo fẹ́ mú wá lọ́jọ́ rẹ̀ kì í ṣe ọjọ́ rẹ̀ mọ́ o, ṣùgbọ́n lé ọjọ́ àwọn ọmọ rẹ̀ ni èmi máa mú wá. Àbájọ tí àwọn ọmọ 70 Áhábù abẹ́ wọn lórí lọ́jọ́ kan náà. Ọ̀pọ̀lọpọ̀ wa tó ń ṣẹlẹ̀ nínú ìdílé tá a ti jáde nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ la fi orí kó ogun láti pàṣẹ àwọn òbí wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí là ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú ìdílé tẹ́lòmíì ti jáde wá, àwọn àkọ́bí lọ̀tá máa ń fìyà jẹ. Nínú ìdílé tẹ́lòmíì ti wá, ègún àkọ́bí ọmọ ló máa ń jà. Nínú ìdílé tẹ́lòmíì ti wá, wọn kì í jẹ́ kán rí ọkùnrin bí. Nínú ìdílé míì, wọn kì í jẹ́ kán rí aya fẹ́. Nínú ìdílé míì, láti inú ogun dénú ogun ni ìpọ́njú ni wọ́n máa fi ń jà wọ́n lógun. Ẹ wo àwọn ọmọdé wọ̀nyí, wọn ò mọ̀ pé bàbá wọn ti ṣẹ̀, wọn ò mọ̀ pé ó ti ronúpìwàdà, wọn ò mọ̀ pé a ti ré ogun sórí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ làwọn òbí wa ti ré ogun sórí wa. Ẹ wá gbọ́, ogun tí òbí ò bá jà nísinsìnyí, ó máa sún ogun yẹn sí ọjọ́ iwájú fáwọn ọmọ rẹ̀ ni. Èmi ń gbàdúrà ní orúkọ Olúwa, gbogbo ogun kógun tí òbí ré sórí rẹ̀ lálẹ́, irú ogun bẹ́ẹ̀ máa laná sọnù. Ṣàmì dáadáa, mo ló máa laná sọnù. Áhábù ré ogun yìí sórí àwọn ọmọ rẹ̀. Ó ronúpìwàdà lóòótọ́. Wòlíì dẹ̀ sọ fún pé Olúwa sọ pé òun ò ní mú ibi yẹn wá mọ́ sórí rẹ̀, sórí àwọn ọmọ rẹ̀. Èmi gbàgbọ́ pé tó bá tún lọ bá Olúwa pé Olúwa ṣàánú àwọn ọmọ yìí, wọn mọwọ́ mọ́ mẹsẹ̀, Ọlọ́run á dáríjì. Ṣùgbọ́n torí pé òun náà rí pé òun ti bọ́ nínú ẹ̀bi yẹn, ó dẹ̀ tọ́jú ogun yẹn di àwọn ọmọ yẹn. Mo sọ lórúkọ Olúwa, gbogbo ogun táwọn òbí rẹ̀ tọ́jú dè ọ́, gbogbo àwọn ogun tó o bá láyé, àwọn ogun tó o délé bá, bó ti ń rí àmì ṣe nínú àdúrà ìlálẹ̀, kí wọ́n laná sọnù. Ṣàmì dáadáa, mo ní kí wọ́n laná sọnù. Nínú ìdílé míì, àìsàn tó pa bàbá náà ló tún ń ṣe ọmọ. Nínú ìdílé míì, ilé mọṣú ni wọ́n máa ń ṣe. Mo pàdé ọmọbìnrin kan, màmá rẹ̀ ó bí ọmọ márùn-ún fún bàbá márùn-ún. Mo wá ń gbàdúrà fún, mo ní tí wọn náà ò bá múra dáadáa, ìlànà ibi táwọn òbí rẹ̀ là kalẹ̀ yẹn, òun nìwọ náà máa tẹ̀lé. Gbọ́ arákùnrin àti arábìnrin, ogun wo ló máa ń jà wọ́n nínú ìdílé tó ti jáde? Ìdè wo ni wọ́n máa fi ń de àwọn ọmọ ológo? Agbára wo ló máa ń gbógun ti àwọn ọmọ ológo ní kòríta àṣeyọrí? Nínú ìdílé mi, wọn kì í gbádùn ara wọn, àìsàn láti ìgbà dé ìgbà ni. Ègún àìsàn ni wọ́n fi pilẹ̀ ìdílé mi. Nínú ìdílé mi, wọn kì í dàgbà ju 40 years lọ tán fi ń kú. Nínú ìdílé mi, ìsẹ́nu ọmọ ni wọ́n máa ń bí, oyún máa ń bàjẹ́ mọ́ wọn lára ni. Nínú ìdílé mi, wọn kì í rọ́wọ́ yọ, wọ́n máa ń ṣerú ẹgbẹ́ ni. Gbọ́ lálẹ́ yìí, irú ogun wo gan-an ló ń jà wọ́n nínú ilé tó ti jáde wá? Mo máa ń sọ fún àwọn ènìyàn pé o lè yan ọ̀rẹ́ tó fẹ́, o lè yan ilé ìwé tó fẹ́ lọ, o lè sọ pé ọkọ tí mo fẹ́ fẹ́ rèé, ṣùgbọ́n o ò lè yan ìdílé tá a fẹ́ bí ọ sí. Ọlọ́run ló máa ń ṣètò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni ò bá dẹ̀ máa lógun, ṣùgbọ́n torí pé wọ́n bí sínú ìdílé yẹn, inú ogun ni wọ́n bí sí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá walẹ̀ jìn tó ṣe investigation ogun tó ń jà á rí i pé ogun àtìpinlẹ̀ láti inú ìdílé ni. Àwọn ọmọ yìí wọn mọwọ́ mọ mẹsẹ̀, aláìlẹ́ṣẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n Olúwa sọ pé òun ré ibi yẹn sórí àwọn ọmọ láti pọ́n àwọn ọmọ yẹn lójú nítorí bàbá wọn. Bẹ́ẹ̀ náà ni a máa ń ré ègún sórí àwọn ọmọ. Bẹ́ẹ̀ náà ni nínú ìdílé mi, ọwọ́ olùgbẹ̀san ló máa ń wà lára àwọn ọmọ. Wọ́n á máa gbẹ̀san òbí lára ọmọ, wọ́n á máa yoró òbí lára ọmọ, wọ́n á dẹ̀ máa fi ọmọ yẹn pọ́n àwọn òbí rẹ̀ lójú. Òbí ló ṣẹ̀, ọmọ là ń dá sẹ̀ríà fún. Irú àwọn agbára bẹ́ẹ̀ lálẹ́, wọ́n máa sọ agbára wọn nù.
Ṣàmì dáadáa, wọ́n máa sọ agbára wọn nù. Ẹ̀rí nínú ìwé Àìsáyà 39, wòlíì yẹn ó lọ bá Ezekiah nígbà tí Ezekiah ṣe àìsàn tán. Àwọn kan wá kí Ezekiah. Nígbà tán wá kí i tán, gbogbo nǹkan tó wà nínú ilé rẹ̀, gbogbo nǹkan tó wà láàfin tí ò yẹ kó fi hàn wọ́n, gbogbo ẹ̀ ló fi hàn wọ́n pátápátá. Ọlọ́run wá sọ pé kí ló ìwọ wòlíì mi lọ sọ fún un, àwọn wo náà wá wá, kí náà wá ṣe nílé rẹ̀? Inú ẹ̀ ló dùn. Bíbélì sọ pé inú Ezekiah dùn sí wọn, ó fi lé ìṣúra hàn wọ́n, ó fi fàdákà àti wúrà àti gbogbo nǹkan lọ́rùn dúdú, gbogbo nǹkan ìhámọ́ra rẹ̀, gbogbo nǹkan tó fi ń ṣagbára, gbogbo nǹkan ogun ló fi hàn wọ́n. Wòlíì Àìsáyà wá wá bá a, ó ní bóná ti wá owó lọ́nà, wọ́n wá kí òun nì, kí ló wá fi hàn wọ́n nílé rẹ̀? Ó lóun fi bá gbogbo tó wà ń bẹ̀ lòun fi hàn wọ́n. Tẹ́ bá wá ka ọ̀rọ̀ Ọlọ́run ní Àìsáyà 39 yẹn verse 6, wòlíì wá dáhùn, ó ní kíyèsí ọjọ́ náà dé, a ó kó ohun gbogbo tó wà nílé rẹ àti ohun tí àwọn bàbá rẹ ti kó jọ títí di òní lọ sí Bábílónì. Kò sí nǹkan kan tí yóò kù lé Olúwa wí, àti nínú àwọn ọmọ rẹ ọkùnrin tí yóò tinú rẹ jáde, ìyẹn nípa ọmọ tí ò tí ì bí, àwọn ọmọkùnrin tí yóò tinú rẹ jáde tí ìwọ ò tí ì bí, tí ìwọ ò bí ni wọ́n ó kó lọ, wọ́n ó sì jẹ́ ìwẹ̀fà ní ààfin ọba Bábílónì. Ẹ wá gbọ́n tí ọba yẹn sọ ní ẹsẹ̀ kẹjọ. Ó ní nígbà náà ni Ẹsẹkáyà wí fún Àìsáyà pé rere ni ọ̀rọ̀ Olúwa tí ìwọ ti sọ. Ó sì wí pẹ̀lú pé àlàáfíà àti òtítọ́ yóò ṣá wà lé ọjọ́ mi. Àbẹ́ ẹ̀ máa wo ọba tó selfish yìí, ọba onílara yìí, ní tó ń sọ ni pé tó bá ń wo àwọn ọmọ kálàfíà wà lọ́jọ́ wọn, ṣàlàfíà máa wà lọ́jọ́ tèmi, tó bá ti já àwọn ọmọ náà fẹ́ kó lọ, jẹ́ kan kó wọn lọ. Ogun wo la ti fi pamọ́ dèwọ́ náà? Ogun wo làwọn òbí rẹ ti rán sínú ayé rẹ? Ogun wo ló bá nínú ẹbí tó wà yẹn? A fẹ́ gbàdúrà ìtúsílẹ̀ fún ìdílé lálẹ́ yìí. Mo fẹ́ kó ronú jinlẹ̀. Ogun wo, ègún wo, agbára wo ló máa ń dá wọn dúró ní ìkóríta àṣeyọrí? Bójú wò ó sì, àwọn mélòó ló ní àṣeyọrí nínú ìdílé tó ti jáde wá? Àwọn mélòó ló rọ́wọ́ yọ? Àwọn mélòó ló rí jájẹ? Àwọn mélòó ló ti wà nílé ọkọ? Àwọn mélòó ló ti bímọ? Mo fẹ́ kí iyè rẹ̀ ó ṣí lálẹ́ yìí. Tó bá ní ogun kan tó máa ń ja àwọn ọmọ ológo látòrí tiẹ̀ lálẹ́, irú ogun bẹ́ẹ̀ Ọlọ́run á bì í ṣubú. Ṣàmì dáadáa, mo ní Ọlọ́run á bì í ṣubú. A fẹ́ lọ gbàdúrà nìyẹn o, a fẹ́ lọ gbàdúrà nìyẹn. Bíbélì sọ nínú Jeremiah 15 verse 33 àti 34 yẹn, ó ní báyìí lolúwa àwọn ọmọ ogun wí. Ó ní àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà la jùmọ̀ pọ́n lójú pọ̀, gbogbo àwọn tó dì wọ́n ní ìgbèkùn sì dì wọ́n mú ṣinṣin, wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Ó ní ṣùgbọ́n olùràpadà wọn lágbára, Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀, ní jíjà yóò gba ìjà wọn jà. Lálẹ́ yìí, Ọlọ́run yóò gba ìjà rẹ jà. Ṣàmì dáadáa, Ọlọ́run yóò gba ìjà rẹ jà. Jésù Olúwa wa, àmín. A fẹ́ lọ gbàdúrà rá, mo fẹ́ kó sáré kọrin. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, torí ní àṣálẹ́ yìí ó fi agbára la ìdílé mi kọjá, ó sì mú ogun tó ń jà mí kúrò nínú ayé mi. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, torí ó fi agbára la ìdílé tí mo ti jáde wá kọjá. Gbogbo ogun kógun tó ń jà mí nínú ìdílé náà ni wọ́n Ọlọ́run yóò mú kúrò. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé ìwọ yóò dìde bí alágbára láti fi òpin sí ogun ìpọ́njú ìdílé wa. Ọlọ́run, ó ṣé torí pé o máa dìde bí alágbára láti fi òpin sí ègún ìdílé èyí tó ń jà mí. Ọlọ́run, ó ṣé torí o máa dìde bí alágbára láti fi òpin sí májẹ̀mú òkùnkùn tí wọ́n fi di ayé mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pé Jésù lẹ́ẹ̀kan tó Wà á ní Ọlọ́run àánú o, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi, èyí tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa fàánú dáríjì lálẹ́ yìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run àánú o, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ baba ńlá mi tó ń yọ ayé mi lẹ́nu lálẹ́, Olúwa fàánú dáríjì, Olúwa fàánú dáríjì, Olúwa fàánú dáríjì, Olúwa fàánú dáríjì, Olúwa fàánú dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ ìrandíran, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí tó bí mi tó ń yọ ayé mi lẹ́nu, tó ń da ìrìn àjò ayé mi rú, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ náà wàá lọ síwájú Ọlọ́run, wàá pe Jésù lẹ́ẹ̀kan tó, wà ní bàbá mi ò, mo jẹ́wọ́ ìrékọjá mi, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tèmi náà dá tó ń fi kún ogun tó ń jà mí, tó ń fi kún ìyà tó ń jẹ mí, Ọlọ́run ó yá fàánú dáríjì mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi, ìrékọjá mi, Ọlọ́run mo jẹ́wọ́ wọn lálẹ́ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá tó ń fi kún ìpọ́njú mi, ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀ tó ń fi kún ìyà tó ń jẹ mí, Ọlọ́run lálẹ́ dáríjì mi. Olúwa dáríjì mi, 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 Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jọ̀ọ́ sáré pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí mi àti bàbá ńlá mi ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, Olúwa tilẹ̀kùn náà pa lónìí. Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí mi àti àwọn baba ńlá mi ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà ayé mi lálẹ́, Olúwa tilẹ̀kùn náà pa, Olúwa tilẹ̀kùn náà pa. Gbàdúrà yìí dáadáa o, gbà dáadáa. Àti ògiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀ ní àwọn Yorùbá sọ. Ó yá, gbàdúrà yìí dáadáa, gbà dáadáa. Ọlọ́run, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí mi ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, gbogbo àwọn ilẹ̀kùn tí àwọn baba ńlá mi ṣí sílẹ̀ nínú ìdílé wa láti fogun jà àwọn ọmọ ológo, Olúwa tilẹ̀kùn náà pa. Ọlọ́run bá mi tì í pa, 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 bá mi tì í pa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Bó ti rí àmì mẹ́ta ṣe, mo gbàdúrà, mo pàṣẹ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ó ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì, á ṣí, ẹnikẹ́ni ò ní tì, á tì, ẹnikẹ́ni ò sì ní ṣí. Mo sọ ọ́ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí rẹ, tí àwọn baba ńlá rẹ ṣí sílẹ̀ fún ọ̀tá tàbí fún òkùnkùn láti fogun ja ẹ̀yin ọmọ ológo nílé bàbá rẹ, bó ti rí àmì mẹ́ta ṣe, irú ilẹ̀kùn bẹ́ẹ̀, Olúwa tì í pa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sáré kọrin, kọjá lọ sórísun ogun tó le, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Kọjá lọ sórísun ogun tó le, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Kọjá lọ sórísun ilé wa, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Lẹ́ẹ̀kan sí, kọjá lọ sórísun ogun tó le bàbá, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Mo gbé ohùn sókè bíi wòlíì Ọlọ́run lálẹ́ yìí. Mo sọ sí ayé rẹ pé orísun tó ń sun ìkorò nílé bàbá rẹ, orísun tó ń sun ìpọ́njú sínú ayé rẹ, bó ti rí àmì mẹ́ta ṣe, irú orísun bẹ́ẹ̀ ó yá kó gbẹ dànù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà tí mo fẹ́ kó gbà yìí, ìgbà mẹ́ta la máa gbà á. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ègún ìdílé wa Tó máa ń fogún ja àwọn ọmọ ológo nílé bàbá mi, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lórí tèmi lónìí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún ìdílé wa tó máa ń fogún ja àwọn ọmọ ológo nílé bàbá tí mo ti wá, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ kúrò lórí mi lálẹ́. Parẹ́, ẹ̀jẹ̀ Jésù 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 parẹ́. Gbàdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ kí iyè rẹ̀ ó ṣí o. Rántí pé Áhábù kọ́ Olúwa ò fi Áhábù rè mọ́. Gbogbo ègún tó gún ẹ, gbogbo ègún tó rán sínú Áhábù yẹn, ó lóun ti òun ti ká kúrò lórí ẹ̀ pé orí àwọn ọmọ ẹ̀ ló máa lọ. Ègún wo ni wọn náà forí kó? Ègún wo ló dé bá? Ègún wo ló dáyé bá, ló délé bá tó wá ń yọ ìrìn àjò rẹ lẹ́nu? Já gbàdúrà ẹ ní ìgbà kejì, wà orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ègún ìdílé wa tó máa ń fogún ja àwọn ọmọ ológo nínú ìdílé tí mo ti jáde, á ẹ̀jẹ̀ Jésù parẹ́ kúrò lórí mi. Ó yá, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún ìdílé wa tó ń fogún ja àwọn ọmọ ológo nílé bàbá mi látòrí tèmi lálẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ Jésù parẹ́, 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 ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ gbà ọ́ nímọ̀ràn kan, mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Àwọn ìdílé kan náà wá ṣe deliverance lọ́dọ̀ wa. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n ní àkọ́bí wọn kò tí ì má rí, àkọ́bí ẹ̀gbọ́n bàbá wọn náà kò tí ì má rí, àkọ́bí ẹni tó tẹ̀lé bàbá wọn náà kò tí ì má rí. Ó ti wá di èkó pé àwọn àkọ́bí wọn kì í ṣègbéyàwó. Ìwọ náà pé Jésù ní ìgbà mẹ́ta. Ègún ìdílé wa tó ń fogún ja àwọn ọmọ ológo, ẹ̀jẹ̀ Jésù ré kúrò lórí tèmi. Ó yá, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún ìdílé wa tó ń fogún ja àwọn ọmọ ológo, ẹ̀jẹ̀ Jésù ré kúrò lórí mi. Ẹ̀jẹ̀ Jésù ré, ẹ̀jẹ̀ Jésù ré, ẹ̀jẹ̀ máa ré, ẹ̀jẹ̀ máa ré, ẹ̀jẹ̀ ré, ẹ̀jẹ̀ ré dànù, ẹ̀jẹ̀ Jésù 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 ré dànù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Múra kó wá gba eléyìí dáadáa, ẹ̀kan péré la máa gbà, mo rẹ̀ fẹ́ kó gbà dáadáa. Wà pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ọwọ́ olùgbẹ̀san. Ọwọ́ kí ni mo pè é? Ọwọ́ olùgbẹ̀san tó máa ń yọ wọ́n lẹ́nu nílé bàbá mi, tó dẹ̀ ti ń yọ ayé tèmi náà lẹ́nu. Ó yá, Olúwa dáná sun. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ olùgbẹ̀san tó máa ń yọ wọ́n lẹ́nu nílé bàbá mi, tó ti ń yọ ayé tèmi náà lẹ́nu. Ó yá, Olúwa dáná sun. Ó gba idà, gba idà, gba idà, gba idà, gba idà, gba idà, gba idà. Ìwọ ọwọ́ òkùnrin, gba idà ìdájọ́ kó gbiná sọnù, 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 gba idà ìdájọ́ kó gbiná sọnù. Gbàdúrà yẹn dáadáa, gbà dáadáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kó gba idà ìdájọ́ kó gbiná sọnù. Ọwọ́ ayọnilẹ́nu, ọwọ́ olùgbẹ̀san tó máa ń yọ wọ́n lẹ́nu nílé bàbá mi, tó ti ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, tó ń yọ ìgbéyàwó mi lẹ́nu. Ó yá, gba idà, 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 gba idà. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo pàṣẹ, mo sọ ní orúkọ Olúwa, ọwọ́ olùgbẹ̀san tí ọ̀tá gbé sókè nílé bàbá rẹ, tí wọ́n fi ń gbẹ̀san ibi lára ẹ̀yin ọmọ ológo, bó ti rí àmì mẹ́ta ṣe, irú ọwọ́ bẹ́ẹ̀, ó yá kó gba idà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó máa wá pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní májẹ̀mú òkùnkùn tó máa ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí mi. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Táwọn bàbá bá ti wọnú májẹ̀mú lọ, tọmọ bá wá dé ìkóríta àti ṣàṣeyọrí, májẹ̀mú yẹn á dẹ̀ gbórí sókè, á dẹ̀ máa takò ọmọ yẹn níbi ire pé no, Ẹ kì í ṣerú ẹ̀ nídìílé yín, wọn kì í ṣoríire, wọn kì í ṣèyàwó, wọn kì í lọ́jọ́ ayọ̀, wọn kàn máa ń gbúrò bójò fẹ́ rọ̀ ni òjò kì í rọ̀ ní wọn lórí. Níbo ni wọ́n ti fẹ́ ṣe? Pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní májẹ̀mú òkùnkùn tó máa ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí nílé bàbá mi tó máa ń takò wọ́n tí kì í jẹ́ kán rí àṣeyọrí ṣe. Ó yá, ìwọ májẹ̀mú náà fọ́ dànù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, májẹ̀mú òkùnkùn tó máa ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí nílé bàbá mi tí kì í jẹ́ kán ṣàṣeyọrí, ìwọ májẹ̀mú ó yá fọ́ dànù, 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 fọ́ dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Gbọ́ bí Olúwa ti ní ká gbàdúrà yìí, lè kàtàǹdarí àmọ́ sótóríàbà. Ìwọ obìnrin kan ló ní àdúrà yìí, obìnrin yẹn ó wà nínú ìgbòlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Alágbára kan ló dẹ̀ ń ṣiṣẹ́ yẹn nínú ẹbí. Ó di ẹnì kẹta tó máa kú báyìí, kó lè mọ̀ pé wọ́n ló ní àdúrà yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa náà jọ gbàdúrà yẹn, ṣùgbọ́n obìnrin yẹn á gbàdúrà yẹn gan. Bẹ́ẹ̀ ni, wá pé Jésù ní ìgbà mẹ́ta. Alágbára ọkùnrin nílé bàbá mi, alágbára obìnrin nílé bàbá mi tó ń fi kú lépa mi, áńgẹ́lì kú ò, ó yẹ bí ṣubú. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi tó ń fi kú lépa mi, ó yá áńgẹ́lì ikú ẹ bí ṣubú kó gbà kú mi kú. Áńgẹ́lì ẹ bí ṣubú kó gbà kú mi kú, kó gbà kú mi kú, kó gbà kú mi kú. Alágbára òkùnkùn nílé bàbá mi, nílé ìyá mi tó ń fi kú lépa mi, á Olúwa já okùn ẹ̀mí rẹ̀, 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 Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo máa tún àdúrà yìí pé torí obìnrin fi tara gbàdúrà. Olúwa ló kọ́ pé ó máa wà nínú ìpàdé yìí. Ohun Olúwa ló dẹ̀ jáde sí ayé rẹ̀ yẹn. Tí ogun bá fẹ́ ṣẹ́, Ọlọ́run a máa rán wòlíì rẹ̀ jáde. Ó dẹ̀ ti rán ọ̀rọ̀ yẹn, ogun yẹn dẹ̀ ti ṣẹ́ lálẹ́. Ẹ pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi tó ń fi kú lépa mi káàkiri, ẹ̀yin áńgẹ́lì ikú ẹ kọlù. Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Tó bá dé ìkóríta kan, wàá sọ di machine gun prayer, wàá máa pariwo, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, Olúwa já, Olúwa já. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi tó ń fi kú lépa mi káàkiri, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, Olúwa já, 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 Olúwa já. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ sínú ayé obìnrin àti àwọn tó rí àmì mẹ́ta ṣe. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹnikẹ́ni alágbára òkùnkùn nílé bàbá rẹ̀, obìnrin ni, ọmọdé ni, nílé ìyá ni, tó ń fi kú lépa rẹ̀, bó ti rí àmì mẹ́ta ṣe, áńgẹ́lì ikú ó yá kó kọlù bẹ́ẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún múra láti ṣe àmì mẹ́ta. Mo pàṣẹ, mo sọ lórúkọ Olúwa, ẹnikẹ́ni tó kó ọfà ikú dání tó fi ń lépa rẹ̀, bó ti rí àmì mẹ́ta ṣe, ọfà ikú yẹn, áńgẹ́lì Ọlọ́run kó dá padà sórí rẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó kú ẹyọ kan, múra láti ṣe àmì mẹ́ta. Mo rán ọ̀rọ̀ jáde, ẹnikẹ́ni tó fẹ́ kó kú lójijì, irú ẹni bẹ́ẹ̀, ó yá ikú kó dì wọ́n mú bẹ́ẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń tẹ̀síwájú ní àdúrà wa. Wà pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo àwọn ọ̀tá òbí mi tó ti wá di ọ̀tá mi tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa fìbínú kọlù wọn. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn ọ̀tá òbí mi tó ti wá di ọ̀tá mi Tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa dìde, kọlù wọ́n, kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, fìbínú kọlù wọ́n, Jésù fìbínú kọlù wọ́n, Olúwa fìbínú kọlù wọ́n, Bàbá mímọ́ fìbínú kọlù wọ́n, Olúwa fìbínú kọlù wọ́n, Jésù fìbínú kọlù wọ́n, Olúwa fìbínú kọlù wọ́n, Jésù fìbínú kọlù wọ́n, Olúwa fìbínú kọlù wọ́n, Ẹ̀mí mímọ́ fìbínú kọlù wọ́n, Jésù fìbínú kọlù wọ́n, Olúwa fìbínú kọlù wọ́n, ayérayé fìbínú kọlù wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó máa tún àdúrà yẹn gbà pẹ̀lú ìtara. Àìpàdé wákàtí ìtúsílẹ̀ la wà. Tí wọ́n bá wà nínú àdúrà ìtúsílẹ̀, èèyàn máa ń pariwo ni. Tó bá dé ìkóríta kan, wà á bínú, wà á máa pariwo, Olúwa kọlù wọ́n, Olúwa kọlù wọ́n. Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, gbogbo àwọn ọ̀tá ìyá mi tó ti wá di ọ̀tá mi, àwọn ọ̀tá bàbá mi tó ti wá di ọ̀tá mi tó wá ń yọ ayé mi lẹ́nu, Olúwa dìde fìbínú kọlù wọ́n. Gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, àwọn ọ̀tá ìyá mi, àwọn ọ̀tá bàbá mi tó ti wá di ọ̀tá mi tó yọ ayé mi lẹ́nu, Olúwa dìde kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, Jésù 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 kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, ayérayé kọlù wọ́n, Jésù kọlù wọ́n, ẹ̀mí mímọ́ kọlù wọ́n, Jésù kọlù wọ́n, Olúwa kọlù wọ́n. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó wá gbàdúrà eléyìí. Wàá fi tara sọ fún Ọlọ́run, wàá ní bàbá mi o, mo fẹ́ mọ àṣírí ogun tó ń jà wọ́n nínú ìdílé tí mo ti jáde wá. Olúwa ṣí aṣọ lójú àṣírí náà. Ó yá, ó yá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, mo fẹ́ mọ àṣírí ogun tó ń jà wá nínú ìdílé tí mo ti jáde wá. Olúwa ṣí aṣọ lójú ogun náà. Olúwa tú àṣírí náà. Olúwa tú fún mi. Olúwa fi àṣírí náà hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Olúwa fi hàn mí. Àṣírí ogun tó ń jà wọ́n nínú ìdílé tí mo ti jáde wá. Olúwa fi hàn. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tó bá wà nínú ìpàdé àdúrà yìí tí àwọn òbí rẹ ti sín gbẹ́rẹ́ sí ọ lára rí, tàbí wọ́n ti fọ́ nǹkan kan dúdú sínú ẹ̀kọ́ fún ẹ pé kó gbé e mu, tàbí wọ́n ti lọ gbé ẹbọ nítorí rẹ, tàbí wọ́n ti lọ wẹ orí rẹ lódò, tàbí wọ́n ti mú ẹ lọ lé babaláwo, tàbí wọ́n ti mú ẹ lọ sí ọ̀dọ̀ àfáà, wọ́n ti ṣe àjò fún ẹ. Mo fẹ́ kó o fi tara gbàdúrà. Bẹ́ẹ̀ ni, wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, àjò ibi tí àwọn òbí mi ṣe lórí ọ̀rọ̀ mi tó wá yọ ayé mi lẹ́nu, irú àjò bẹ́ẹ̀ ó yẹ lànà sọnù. Gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àjò ibi tí àwọn òbí mi ṣe lórí ọ̀rọ̀ mi tó wá yọ ayé mi lẹ́nu tó jù mí sínú ìdè, irú àjò bẹ́ẹ̀ ẹ máa lànà, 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 ẹ máa lànà. Àjò ibi tí wọ́n ṣe tí wọ́n forúkọ mi pè, ẹ máa tẹnumọ́ báyẹn. Àjò ibi tí wọ́n ṣe tí wọ́n forúkọ mi sí tó wá ń yọ ayé mi lẹ́nu tó ń dà mí láàmú, ó yẹ ẹ lànà sọnù, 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 ẹ lànà sọnù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àjò ibi tí àwọn òbí rẹ ṣe tí wọ́n pe orúkọ rẹ sí, èyí tó mọ̀ àti èyí tó mọ̀ tó wá rán ayé rẹ sínú ìdè, bó ti rí àmì méje ṣe, irú àjò ibi bẹ́ẹ̀ ó yá kó laná sọnù. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Jámúra, jámúra, ó kù díẹ̀. Wàá tún pé Jésù ní ìgbà mẹ́ta sórí àdúrà eléyìí. Ìgbà méjì péré la máa gbà á, ó dẹ̀ máa gbà á dáadáa. Bẹ́ẹ̀ ni, Bí Olúwa ti gbé àdúrà yẹn wá rèé, wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, wàá ní bàbá mi o, ìbùkún ìrandíran àti ògo ìrandíran tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn baba ńlá mi, wàá ní mo gbà padà. Wọn ò jẹ́ káwọn baba ńlá rẹ̀ rí ògo lò, wọn ò jẹ́ kán rí ìbùkún gbà, ṣùgbọ́n ìwọ fẹ́ gbà padà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lè padà lọ sínú àwọn ìran yẹn láti lọ gba ògo yẹn jáde. Wàá pe Jésù ní ìgbà mẹ́ta, wàá ní bàbá mi o, ìbùkún ìrandíran, ògo ìrandíran tí wọ́n gbà lọ́wọ́ àwọn baba ńlá mi, tí wọ́n gbà lọ́wọ́ àwọn òbí mi, tí wọn ò fi rógo lò láyé. Olúwa, èmi fẹ́ lo ògo náà. Wàá máa wá pariwo, mo gbà padà, mo gbà padà. Mo ariwo àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìbùkún ìrandíran, ògo ìrandíran tí wọn ò jẹ́ káwọn òbí mi ó rí lò, tí wọn ò jẹ́ káwọn baba ńlá mi ó rí lò, tí wọ́n gbà lọ́wọ́ wọn. Olúwa, mo fẹ́ lo ògo náà, mo fẹ́ lo ìbùkún náà, mo gbà padà, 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 mo gbà padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Àwo àdúrà tó nítumọ̀ ńlá là ń gbà lálẹ́ yìí. Jágbá ní ìgbà kejì, wàá pe Jésù yẹn ẹ̀ẹ̀kan péré ni kò pé. Wàá ní bàbá mi o, ògo ìrandíran, ìbùkún ìrandíran tí wọ́n gbà lọ́wọ́ àwọn baba ńlá mi, tí wọ́n gbà lọ́wọ́ àwọn òbí mi, tí wọn ò jẹ́ kí wọ́n rí lò láyé. Olúwa, mo fẹ́ lo ògo náà, mo fẹ́ lo ìbùkún náà, mo gbà padà, mo gbà padà. Ó yá gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ògo ìrandíran, ìbùkún ìrandíran tí wọn ò jẹ́ káwọn baba ńlá mi ó rí lò, tí wọn ò jẹ́ káwọn òbí mi ó rí lò, tí wọ́n fi agbára gbà lọ́wọ́ wọn. Olúwa, mo fẹ́ lo ògo náà, mo fẹ́ lo ìbùkún náà, mo gbà padà, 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 mo gbà padà. Ògo tíyà mi ò rí lò láyé, èmi gbà padà, èmi gbà padà, èmi gbà padà. Á gbàdúrà yìí dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Ògo tíyà mi ò rí lò láyé, mo gba ògo náà, mo gba ògo náà. Ògo tí wọ́n jẹ́ kí bàbá mi ó rí lò láyé, mo fẹ́ lo ògo náà, mo gbà padà, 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 mo gbà padà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Múra kó o ṣe àmì mẹ́ta. Mo sọ sí ayé rẹ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó lèmi ó pàṣẹ ohun kan, ó lóun yóò fìdí rẹ̀ múlẹ̀. Gbọ́ ògo ìrandíran, ìbùkún ìrandíran tí wọ́n fi agbára gbà lọ́wọ́ àwọn baba ńlá rẹ, tí wọ́n fi agbára gbà lọ́wọ́ bàbá tàbí ìyá rẹ, tí wọn ò jẹ́ kí wọ́n rí lò láyé. Bó o ti rí àmì méje ṣe, ó yá gbà padà. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Wàá wá sáré kọrin yìí. Bẹ́ẹ̀ ni a ní àdúrà mẹ́ta sí. Ó ṣeun Olúwa. Wá kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe, wá kọjá, wá kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe, wá kọjá. Wá kọjá sínú ẹbí wa, wá kọjá sínú ẹbí wa, fọwọ́ agbára ṣàtúnṣe, wá kọjá. Olúwa, wá kọjá sínú ẹbí wa, wá kọjá sínú ẹbí wa, fọwọ́ agbára ṣàtúnṣe, wá kọjá. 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 Olúwa wá kọjá. Olúwa wá kọjá. Olúwa wá kọjá. Olúwa wá kọjá. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní ohun rere gbogbo tí ègún ti bàjẹ́ nínú ayé mi, ohun rere gbogbo tí agbára òkùnkùn ilé wa ti bàjẹ́ nínú ayé mi, Olúwa labẹ̀ kọjá kó ṣe àtúnṣe. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ohun rere tí agbára òkùnkùn tí wọ́n ti bàjẹ́ nínú ayé mi lálẹ́ yìí, Olúwa gbabẹ̀ kọjá, ṣe àtúnṣe, gbabẹ̀ kọjá, ṣe àtúnṣe, gbabẹ̀ kọjá, ṣe àtúnṣe, gbàbẹ̀ kọjá, ṣe àtúnṣe, gbàbẹ̀ kọjá, ṣe àtúnṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Àdúrà wa kù méjì. Mo wá fẹ́ kó o fi tara wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ẹ̀dá ènìyàn tó lọ gbàgbára òkùnkùn nítorí àwa ọmọ ológo nílé bàbá mi. Irú ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa fìbínú rẹ kọlù. Gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀dá ènìyàn tó lọ gbàgbára òkùnkùn nítorí àwa ọmọ ológo nílé bàbá mi pé ká má lè rí ògo wa lò, Olúwa fìbínú kọlù, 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 Olúwa fìbínú kọlù. Bẹ́ẹ̀ ni Olúwa kọlù, Olúwa kọlù. Ta ló lọ gba agbára òkùnkùn nítorí àwa ọmọ ológo nílé bàbá mi? Ayérayé fìbínú kọlù, olùgbàlà fìbínú kọlù, ọmọ Ọlọ́run fìbínú kọlù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà kan tó kù rèé, wàá pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí wọ́n ti mú àwọn ọmọ ológo nílé bàbá mi, Olúwa ṣe fún mi. Ọlọ́run fàánú ṣe, fàánú ṣe, fàánú. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí wọ́n ti mú àwọn ọmọ ológo nílé bàbá mi, Olúwa fàánú ṣe. Ọlọ́run fàánú ṣe fẹ́mi, fàánú ṣe, fàánú ṣe, fàánú ṣe, Olúwa ṣe, fàánú ṣe, Olúwa ṣe, fàánú ṣe, Olúwa ṣe, fàánú ṣe, Olúwa ṣe, fàánú ṣe, fàánú ṣe, fàánú ṣe, fàánú ṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ní ìṣẹ́jú kan, wàá pe Jésù ní ìgbà mẹ́ta. Ohun tí o fẹ́ kọ́lọ́run ó ṣe, o máa bẹ̀rẹ̀ sí ní béèrè pẹ̀lú ìgbàgbọ́. Ó yá, máa gbàdúrà bẹ́ẹ̀, máa gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ yìí, mo pè ọ́ lálẹ́ yìí, ohun báyìí báyìí ló ń dùn mí lọ́kàn. Máa béèrè lọ́wọ́ rẹ̀, máa béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí là ń gbọ́ nípasẹ̀ àdúrà yìí. Sọ fún Ọlọ́run, Olúwa, èmi lẹ̀rí kan, Olúwa fẹ́mi náà lẹ́rìí, Olúwa testimony mi dà, Olúwa testimony mi dà, arúgbó ọjọ́ o, èmi lẹ̀rí kan. Olúwa testimony mi dà, Olúwa testimony mi dà, arúgbó ọjọ́ o, èmi lẹ̀rí kan. Àmín. Múra kó máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Ọlọ́run wa gbé ọ ga fún àdúrà ìtúsílẹ̀ ti ìdílé tí a bẹ̀rẹ̀ apá kìíní rẹ̀ lónìí. Àdúgbò àwọn iṣẹ́ agbára tẹ́yìn Ọlọ́run ti ṣe láàrin wa. Àdúgbò àwọn ogun tẹ́ ẹ ti bì wó. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Mo ń gbàdúrà fún wọn torí àmì ṣe ọwọ́ olùgbẹ̀san tó ń da ìrìn àjò àwọn ọmọ ológo rú nílé bàbá rẹ̀. Àìrú ọwọ́ bẹ́ẹ̀, ó yá kó laná sọnù. Mo ní kí irú ọwọ́ bẹ́ẹ̀ kó laná sọnù. Ègún wo ló máa ń gbórí sókè ní kòríta àṣeyọrí rẹ? Irú ègún bẹ́ẹ̀, ó yá kó fa ayé rẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tó lọ gba agbára òkùnkùn nítorí tiẹ̀, alágbára òkùnkùn nílé bàbá rẹ tó lọ gba agbára òkùnkùn tó fi ń da àwọn ọmọ ológo láàmú, nítorí tiẹ̀ lálẹ́ yìí, irú ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run ṣe ìdájọ́ rẹ̀. Wá gbọ́ o, àwọn ilẹ̀kùn àṣeyọrí tí ó máa ń tì mọ́ àwọn ọmọ ológo nílé bàbá rẹ láti àṣálẹ́ yìí lọ, Ọlọ́run fàánú sílẹ̀kùn náà fún ọ. Olúwa fàánú sílẹ̀kùn náà fún ọ. Ìyípadà rere kó dé bá ayé rẹ. Ọlọ́run kó fọwọ́ àtúnṣe la ayé rẹ kọjá, kó fọwọ́ àtúnṣe la iṣẹ́ rẹ kọjá, kó fọwọ́ àtúnṣe la ìgbéyàwó rẹ kọjá. Gbọ́, àṣeyọrí tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá rẹ yẹn, ó yá lọ dáwọ́lé. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí a tó ṣe oore ọ̀fẹ́, jẹ́ ká gbọ́ ìfilọ̀ yìí. Ìpàdé wa olóṣù mẹ́ta mẹ́ta tá a máa ń ṣe ní orí òkè, a ó máa wáyé ní August 16, 17, 18. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo. Ẹ pariwo fáyà yàyàyàyàyà. Àdúrà rẹ gbà, ẹ̀rí á tẹ̀lé